Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé ìṣèjọba òun yóò kọ́ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà tí yóò fi ṣiṣẹ́ fún gbogbo ènìyàn. Alága àgbà fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ti kìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun bíbu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti orílẹ̀-èdè Nàìjíríà. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ Peter Obi ti ṣàbẹ̀wò sí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Ìbẹ̀rù ti dé bá ọ̀pọ̀ aláìsàn ní ilé ẹ̀kọ́ gíga ti olùtọ́jú aláìsàn látàrí àìsí iná mọ̀nàmọ́ná láti fi dóòlà ẹ̀mí wọn. Délé Mọ́mọ́dù ti sọ di mímọ̀ wípé ìyá òun rò pé òun fẹ́ di babaláwo nítorí wípé òun kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola, ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé ìṣèjọba òun ṣiṣẹ́ láti kọ́ orílẹ̀‐èdè tí yóò ṣiṣẹ́ fún gbogbo ènìyàn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí lásìkò ìpàdé àwọn àlùfáà ìjọ Catholic ẹlẹ́ẹ̀kejì eléyìí tó wáyé nílùú Ikot Ekpene nípínlẹ̀ Akwa Ibom. Ààrẹ Bọ́lá Ahmed fi ọ̀rọ̀ náà léde láti ẹnu akọ̀wé fún ìjọba àpapọ̀ Aṣòfin George Akume wípé ìṣàkóso yìí náà ni ó wá pẹ̀lú ìpinnu tí ó ní ìdánilójú láti ṣe àtúnṣe ìrètí láti jẹ́ kí àwọn ilé ẹ̀kọ́ gíga tiwantiwa kó gbòòrò àti láti kọ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tí yóò fi ṣiṣẹ́ fún gbogbo ènìyàn. Ó sọ èyí di mímọ̀ wípé àwọn ti gbé ìgbésẹ̀ akitiyan láti jẹ́ kí ètò ọrọ̀ ajé dúró wámúwámú, láti mú ìdókòwò gbòòrò sí i àti láti ṣiṣẹ́ àtúntò tí yóò ṣe àǹfààní gbígbòòrò fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Lákòótán, ó rọ ìjọ láti túbọ̀ máa ṣàtìlẹ́yìn fún ìjọba àti pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò jẹ́ àǹfààní fún gbogbo ènìyàn nípasẹ̀ ètò ìdókòwò. Alága àgbà fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ti ìpínlẹ̀ Ọ̀ṣun Ọlátúnbọ̀sún Oyinlóye náà ni ó ti ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ ẹgbẹ́ alátakò orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun sísọ̀rọ̀ tàbí bíbu ẹnu àtẹ́ lu ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ó fi ọ̀rọ̀ náà léde ní ọjọ́ Àìkú àná òde yìí. Ó ṣàpèjúwe ìwà náà gẹ́gẹ́ bí ohun tí kò bójúmu sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti orílẹ̀-èdè wa Nàìjíríà. Aṣòfin tẹ́lẹ̀ náà sọ di mímọ̀ wípé bí àwọn orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó wà ní òkè òkun bí wọ́n ṣe ń bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kò dára tó, pàápàá jùlọ àwọn ènìyàn jàǹkànjàǹkàn lórílẹ̀-èdè yìí. Lákòótán, alága àgbà fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ti sọ wípé bó tilẹ̀ jẹ́ wípé òfin fi ààyè gba òmìnira ọ̀rọ̀ sísọ, ó ní eléyìí kò gbọdọ̀ fi ààyè gba ọ̀rọ̀ tí kò dára sí ààrẹ wa lórílẹ̀‐èdè Bọ́lá Ahmed Tinubu àti ìṣàkóso rẹ̀. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023 Peter Obi ti sọ di mímọ̀ wípé òun mọ ipa pàtàkì eléyìí tí ìlú Ìbàdàn kó lẹ́ka okòwò àti ìdàgbàsókè orílẹ̀‐èdè yìí. Ó fi ọ̀rọ̀ náà léde lásìkò tí ó ṣe àbẹ̀wò sí ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ní ilé rẹ̀ eléyìí tó kalẹ̀ sí agbègbè Bódìjà nílùú Ìbàdàn. Ó sọ èyí di mímọ̀ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti ètò ìdìbò kò lè dúró wámúwámú o láì dárúkọ ìlú Ìbàdàn. Bákan náà, ó ṣàfikún wípé ìlú Ìbàdàn ti kó ipa ribiribi lórí ètò ọrọ̀ ajé àti ètò ìdìbò. Ó sọ di mímọ̀ wípé ipò tí ìlú Ìbàdàn wà nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà kò ṣeé fojú parẹ́ gẹ́gẹ́ bí ilé fún gbogbo ènìyàn látàrí ìwà rere wọn sí gbogbo ènìyàn. Lákòótán, ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Ti dáhùn nínú ìdáhùn rẹ̀, ó ti sọ di mímọ̀ wípé òun yóò túbọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ipò Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí òun wà. Ìbẹ̀rù ti dé bá ọ̀pọ̀lọpọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìsàn yóò pàdánù ẹ̀mí wọn látàrí iná mọ̀nàmọ́ná eléyìí tó ń ṣe ségesège ní ilé ẹ̀kọ́ gíga ti olùtọ́jú aláìsàn Aminu Kano Teaching Hospital nípasẹ̀ iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná náà nípínlẹ̀ Kano. Ṣáájú ní ìṣàkóso ilé ìwòsàn náà ti rawọ́ ẹ̀bẹ̀ sí iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná láti tún iná mọ̀nàmọ́ná ilé ìwòsàn náà ṣe láti dẹ́kun pípàdánù ẹ̀mí àwọn aláìsàn. Ìṣàkóso náà sọ di mímọ̀ wípé ohun ìbànújẹ́ ni ó jẹ́ o wípé àwọn pàdánù ẹ̀mí àwọn díẹ̀ nínú àwọn aláìsàn tí ó ń gba ìtọ́jú pàtàkì lẹ́yìn tí iléeṣẹ́ mọ̀nàmọ́ná gé iná ilé ìwòsàn náà látàrí owó iná mọ̀nàmọ́ná eléyìí tí wọ́n jẹ. Lákòótán, wọ́n ní gbogbo akitiyan ilé ìwòsàn náà láti bá iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná sọ̀rọ̀ ni ó já sí pàbó. Bákan náà, wọ́n ní agbẹnusọ iléeṣẹ́ mọ̀nàmọ́ná náà, Bello Sani, kò gbé ìpè rẹ̀. Ọmọ ẹgbẹ́ gbòógì ti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) Délé Momodu ti sọ di mímọ̀ ní ọjọ́ Àbámẹ́ta wípé ìdí tí ìyá òun eléyìí tó papòdà ṣe rò wípé òun fẹ́ di babaláwo tàbí kí ó jẹ́ wípé oṣó àti àjẹ́ ilé bàbá rẹ̀ ló ń tẹ̀lé òun lẹ́yìn. Ó ṣàlàyé wípé gbogbo èrò ọkàn ìyá òun ni pé òun fẹ́ di babaláwo ni òun ṣe lọ kọ́ èdè Yorùbá ní ilé ẹ̀kọ́ gíga àti pé òun kò lè rí iṣẹ́ lẹ́yìn tí òun bá parí ètò ẹ̀kọ́ òun. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó ń ròyìn àtìpó rẹ̀ pẹ̀lú olóògbé MKO Abiola àti ìyàwó rẹ̀ olóògbé àti obìnrin akọ̀ròyìn Dòyìnsọ́lá níbi ètò ìsìnkú rẹ̀ eléyìí tó wáyé nípínlẹ̀ Èkó. Momodu ṣe ìrántí àbẹ̀wò Ìyáàfin Dòyìn eléyìí tí ìnagijẹ rẹ̀ jẹ́ Ìyá Pépà. Lákòótán, Délé Momodu sọ di mímọ̀ wípé bàbá òun ti sọ fóun wípé ẹni tó bá fẹ́ fẹ́ ìyàwó púpọ̀ ó gbọ́dọ̀ lè ṣe ẹ̀tọ́ wọn, ó gbọ́dọ̀ lè ṣe ẹ̀tọ́ lórí gbogbo wọn. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé ìṣèjọba òun yóò kọ́ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà tí yóò fi ṣiṣẹ́ fún gbogbo ènìyàn. Alága àgbà fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti kìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun bíbu ẹnu àtẹ́ lu ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti orílẹ̀-èdè Nàìjíríà. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà Peter Obi ti ṣàbẹ̀wò sí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Ìbẹ̀rù ti dé bá ọ̀pọ̀ aláìsàn ní ilé ẹ̀kọ́ gíga ti olùtọ́jú aláìsàn látàrí àìsí iná mọ̀nàmọ́ná láti fi dóòlà ẹ̀mí wọn. Délé Momodu ti sọ di mímọ̀ wípé ìyá òun rò wípé òun fẹ́ di babaláwo nítorí wípé òun kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.